Ṣe ṣẹlẹ̀ o? Orí bíbí mi mo wà náà rèé o. Wọ́n gba fóònù lọ́wọ́ mi o. Mo sáà rí pé wọ́n sáré kọjá, wọ́n sáré kọjá. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Wọ́n lápẹ̀rẹ̀ jọ̀gbọ́n sí mi lórí YouTube wípé mo wá dẹnu lẹ́yìn ìwo fíìmù ni wọ́n ṣe gba fóònù lọ́wọ́ mi. Mo dárẹ̀. Wọ́n lẹ́ẹ̀ni sùn ládùúgbò yìí. Mo dárẹ̀ tí ì sọ pé ìníwó fíìmù, wọ́n sì gba fóònù mi àyín. Mo dárẹ̀. Ẹ dẹ́kun, ẹ̀yin èèyàn mi, ẹ lọ bá wa wo fíìmù Apẹ̀rẹ̀jẹ̀gbẹ̀ tí sùn lórí YouTube. Wọ́n ló dìgbà tí n bá tó wò wọ́n tó dá fóònù mi padà. Maybe wọ́n ṣẹ̀ fún mi fóònù mi fi wò ná. Ọ̀dà wọn lórí YouTube ní fíìmù ti bẹ̀rẹ̀ sí ní sùn báyìí. Apẹ̀rẹ̀jẹ̀gbẹ̀ orí Kẹ́mi Studio náà lọ wà. Sẹ́rí gbogbo ẹ ìfẹ́ sọ̀rọ̀ jù, ẹ̀yin ìyàwó lé mo fẹ́ bá sọ̀rọ̀. Sẹ́rí gbogbo orí ibú tẹ̀ ń ṣe lẹ́nu jọ́ mẹ́ta yìí? Táyà máa jòkó sórí TikTok nítorí ká máa fi wo fíìmù. Ó ti dà wọ́n máa bá yín.